Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa, especially àwọn ọkùnrin tó ti ń gbáradì láti lọ sí Nàìjíríà ńsìn, láti lọ fi búrẹ́dì kó àwọn obìnrin míì ní omi ọbẹ̀ jẹ. Àwọn obìnrin tí ẹ lọ fẹ́ lọ báyìí o, àwọn náà ti múra dè yín o. Torí ẹlòmíì ó ti ń sáré kiri pé ẹni ọkùnrin tí ọwọ́ òun bá tẹ̀ ẹ́ báyìí, gbogbo nǹkan tí òun fẹ́ láyé òun lòun fẹ́ kó ṣe fún. And a lot of obìnrin wà diabolical. Ọkùnrin míì náà likewise, they do the same thing. So kẹ má rò pé you are smart, bó fẹ́ lọ bóbìnrin kan sùn, bó kàn fẹ́ jẹ́ṣu wọn with the promise pé máa mú ẹ wá sí America, máa mú ẹ wá sí abroad, máa mú ẹ wá sí London. Àwọn obìnrin yẹn náà ti gbọ́n, wọ́n ń dúró dè yín. Àwọn ọkùnrin náà tọ́dẹ̀ ló ń bá àwọn obìnrin míì lé pé mo fẹ́ lọ fẹ́ obìnrin nílé ní Nàìjíríà, àbí mo fẹ́ obìnrin míì fẹ́ lọ fọ́kùnrin nílé láti Nàìjíríà náà, àwọn náà wọ́n ti dúró dè yín. Ẹni tó máa kú ó pàdé ẹni tó máa pa ni. So we have to be careful in everything we do. Ẹlòmíín sí ó fẹ́ lọ sílé, ó fẹ́ lọ fẹ́ nurse wá sí Amẹ́ríkà tó máa máa lò bí ẹrú. Tó bá yá, nurse á máa gbọ̀n. The only thing tó lè fi fẹ́ nurse ni pé if you respect her and whatever you doing to her, wọ́n lè ṣe fún wọn náà kí wọ́n gbà. But ó fẹ́ lọ sí Nàìjíríà sí, ó fẹ́ lọ wá èèyàn kan tó bóyá nurse ni, ó fẹ́ mú wá sí Amẹ́ríkà, ó fẹ́ mú wá sí London, ó fẹ́ mú wá sí abroad, ó fẹ́ wá fi ṣọmọ ọ̀dọ̀, kí wọ́n jókòó sílé, kó máa wo CNN, kó máa wo basketball, kó máa discuss nǹkan tó ń lọ politics Nàìjíríà. Tó bá yá, àwọn náà máa gbọ́n, because unless tó yẹ pé wọ́n lọ síbi iṣẹ́. Tó bá ń lọ síbi iṣẹ́, wọ́n á ríyàn sọ fáwọn náà pé nǹkan tọkọ ẹ̀ ń ṣe fún ẹ yìí àbí tíyàwó ẹ̀ ń ṣe fún ẹ yìí kò dáa. So ẹ̀yin tí ẹ fẹ́ lọ sílé ńsìn, wọ́n ti múra dè yín. Ẹlòmíì, ilé aláàfáà, ilé babaláwo ló ń wá kiri, ilé pásítọ̀, ilé ìmáàmù tó máa bá gbéra dì, tó ti ń sin abẹ́, wọ́n ti ń fi nǹkan sẹ́nu, wọ́n ti ń sin ojú, wọ́n ti ń ṣe powder sílẹ̀ fún yín. Ẹ bá wọn níbẹ̀. Dẹ̀nà ẹ̀yin kan náà láti ibí, ẹ fẹ́ lọ gba owó lọ́wọ́ obìnrin kan tó desperate ẹ láti purọ́ fún pé ẹ fẹ́ mú wá síbí, wọ́n ń dúró dè yín, because gbogbo nǹkan tí olúkàlùkù bá gbìn nínú wa, òun la máa ká nílé ayé yìí. Kí wọ́n má máa purọ́ tan rẹ̀ jẹ. Ọkùnrin míì sìn, ó fi yán sílé, ó ń dọkọ̀ láàmú, ó níyàwó ń bì, á máa purọ́ fún obìnrin kan ní Nàìjíríà pé mi níyàwó, mo ti divorce ẹ o, àjọ sùn pọ̀ mọ́ lórí bed, àtẹ̀ńjọ sọ̀rọ̀ nínú a kì í jọ sọ̀rọ̀, àjíjọ ń sùn sórí bed, òtútù fẹ́ lẹ́lẹ̀ bí ọ̀rọ̀ kì í mi mọ̀ bóyá mo sọ dáadáa. Irọ́ ni gbogbo ẹ̀. If you fall for it, you are on your own. Ẹlòmíì, wọn kò máa fi ṣù kó wọn máa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ ni. They are coming back pé gbogbo àwọn ìyàwó wọn tó ti fílẹ̀ ń bì, tó ti bàjẹ́, ó ti sanra jù, ṣọmọ ọmọ kékeré nìwọ, ó ti darúgbó, ó ti ṣe kinní kan. Irọ́ ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ ká yára one brain. Ìwọ tó ń lọ sí Nàìjíríà sí, tó wà diabetic, ó ní CHF, but Viagra ni ọkùnrin ń lọ pé ó fẹ́ lọ fi bóbìnrin sùn. Ó ti gbàgbé pé Viagra, side effect ẹni low blood pressure. Ọlọ́run kó ẹ̀mí bọ́ lára ẹlòmíì bí tó ti ń ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Ẹ tó dẹ̀ ń wá nǹkan tí tó ń wá nǹkan tí ojú òrìrì ni àbí tó sọnù kiri, á rí nǹkan tó ojú òrìrì or sometimes, because ìgbà míì àwọn òwe yẹn ó máa ń sá sí mi lẹ́nu. But whatever you looking for, you will get it, because they are waiting for you. So tó bá yára ẹ̀ ń brain, because tó bá kówó fóbìnrin kan sìn tó rò pé it's going to be there or she will be there for you, tí gbogbo ẹ̀ bá dá, òbó mà ti jẹ́, okó ti jẹ́. So that's why it's good for a wise man, wise man láti tọ́jú ilé kó tó sọ pé òun tọ́jú ta, because a lot of things là ń rí tó yẹ pé ẹ lọ sí ilé ńsìn, gbogbo nǹkan tí wọ́n pẹ̀lú ìyàwó ẹ ní belongs to that girlfriend. Wàá gbé girlfriend wá sílé, ìyẹn náà máa claim pé ẹ ọkọ òun ló nílé. There's law in Nigeria. Ayé àtijọ́ ni pé ẹ mo ti gba kámú, ẹ àwọn ọmọ mi ni mò ń jìyà fún. No, kọ́mọ tó jogún olúwẹ̀ fúnra àjọgbọ̀n. Everybody will fight for their right. Tó bá rò pé ọkùnrin kan sìn ó gbé ẹ lọ sílé tó ń pẹ̀lú ìyàwó ẹ kọ́, and you want to take over of the house, something else is coming to you. Rude awakening ni àwọn obìnrin míì máa ní. Ẹ má jẹ́ kó ọkùnrin purọ́ fún yín. Kólákù lọ wá ṣẹ́kúnṣe ọwọ́ ẹ̀. But pé èèyàn kan á bá ọkùnrin kan jìyà ń sìn, wàá sọ pé ó fẹ́ lọ ṣọlé Nàìjíríà, wàá gbé motherfucker kan sílé tí wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀ ṣe.
Sí nǹkan tó jọ o. Ọ̀dẹ̀ obìnrin, ọ̀dẹ̀ stupid tó ti rọrọ ẹ̀ pin ló máa gbà fún yín pé kẹ́ get away with murder. A lot of obìnrin, they will fight for their rights and they are fighting. À ń rí lórí internet, à ń gbọ́ bíi lọ́ọ̀yà obìnrin kan from America tí ọkọ ẹ̀ lọ gbé obìnrin sílé, tí ẹ̀ náà ní, "Darling, we take care of it." No law, law will take care of most of the things. So ìwọ ọkùnrin tó rò pé ó fẹ́ lọ kàn jẹ́ṣu èèyàn kan, ẹlòmíì iṣu tó lọ jẹ yẹn, iṣu yẹn ló máa ba yé ẹ̀jẹ̀. Ẹlòmíì iṣu tó lọ ń jẹ yẹn ló máa fi pàdánù gbogbo nǹkan tó kó jọ. Ẹlòmíì iṣu tó ń jẹ yẹn ní kò ní fi padà wá sí Amẹ́ríkà àbí London or whatever ìlú tó wà tí ó fi lọ sí Nàìjíríà. Ẹ má jẹ́ ká jẹ iṣu ìjẹkújẹ. Mo fẹ́ pọnlá, chop and run, kò sí gbogbo yẹn mọ́ sí o. Chop and stay ní a lot of obìnrin. Tó bá kọlù wọn, ó kọlù ọ̀ràn. Tó bá kọlù wọn, ó kọlù pé kẹ́ẹ̀sì kí ẹ kó má gbèrí mọ́. Ẹlòmíì àkọlù wọn, ikú òjijì. Ọlọ́run jẹ́ kó ṣe portion wa. Ẹ ká yára wa ní brain, ká ṣe nǹkan kan pẹ̀lú orí pípé, because all those people that you going to Nigeria kún fẹ́ lọ bá sùn, àrí kan náà tó lọ bá yàn sùn, tó lọ gbé aṣẹ́wó. First day tó dé Nàìjíríà, aṣẹ́wó ló lọ gbé. Ó jí passport, ó jí gold, ó jí gbogbo ẹ̀. So some men, ìyàwó wọn ló tẹ̀ máa ra condom fún wọn tó máa lọ sí Nàìjíríà, because wọ́n ti mọ̀ pé oníṣekúṣe ni wọ́n. Irú àwọn ìyàwó bẹ́ẹ̀ náà, ẹ make sure pé ẹ ń ṣe STD screening fúnra yín, examination every 6 months, because ẹ ti mọ̀ pé ọkọ onítọ̀hún yẹn oníṣekúṣe ni. Likewise, obìnrin míì náà, obìnrin náà máa lọ sí Nàìjíríà sí, ọmọ kéékèèké ló máa tẹ̀lé. Àwọn bó ọkùnrin ṣe, bóbìnrin ṣe ń ṣe ájò síra wọn lára, bẹ́ẹ̀ náà ni àwọn ọkùnrin ní Nàìjíríà ń sìn tó ń ṣe ájò sí wọn sí ara wọn. Àwọn ẹ̀ ló ń pè ní gigolo. You see them like in 30s, wọ́n máa fẹ́ bóyá 50s, 60s, 70s. Àwọn náà wọ́n ní nǹkan tó ṣe síra wọn. So everybody should wise up, ká yára wa ń brain. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, but tó bá rò pé òun lọ sí Nàìjíríà, ó fẹ́ lọ jẹ iṣu ọ̀fẹ́, ó fẹ́ purọ́ fún ra yàn, Christmas wà ń tàn sí ara everybody gbẹ kí tẹ́ ń ṣe nǹkan tí Nàìjíríà ń sọ ń sìn. Àwọn náà ti múra dè yín. Ẹni tó lọ ló bọ̀ ọ́. Ọlọ́run yà á jẹ́ ká padà wá sí Amẹ́ríkà àbí London, whatever country tá a ti kúrò. Ọlọ́run á jẹ́ ká padà wá pẹ̀láyọ̀. But nǹkan tí ò bá kí n ṣe ìsìn, kí wọ́n má lọ gbégbèkúgbè, because the more people you sleep with, ẹ ti gbàgbé pé ẹlòmíì ní evil soul lára tó yẹ pé tọkùnrin mi bá gorí ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ọlọ́run jẹ́ kí a ṣe nǹkan tó máa pa wá lára. But ọkùnrin especially, obìnrin náà máa ń ṣe, but ọkùnrin ló pọ́nmọ́ lára tó máa ní mẹ́lọ. Ọlọ́run sọ àìmọye wọn lọ́ọ́ ti amputate okó wọn sí hospital nsìn. So kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ tí àmọ́wọ́ tí àmọ́ ẹsẹ̀ wọn ò ní kó wá bá wa ń lé. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́. Àmọ́ kan ní kí n sọ ni, because I had somebody tó lóun fẹ́ lọ sí Nàìjíríà sí, òun lọ wá ọmọ kékeré kan tó yẹ pé kò tiẹ̀ nídìí pé kóun gùn lé lórí, òun ló máa gùn lórí bàbá tó mọ máa pidán. Mo dẹ̀ fún ní peace of my mind, because I'm not going to lie to you. Wọ́n máa pidán fún ẹ o, but ó mọ àìmọye tó tọ́ ti pidán fún wọn, ó mọ STD disease tó wà lára wọn, ó mọ ẹ̀mí èṣù tó wà lára wọn. So I just told him, "Be careful, you going to leave your wife here. Kò rán iṣẹ́ tó ń lọ ṣe. Nǹkan tójú ẹ bá dẹ̀ ti rí ní Nàìjíríà, kò fara mọ́." Ọlọ́run ò ní mú gbogbo wa o. Peace out, ire o.